Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like and subscribe and hit on the notification bell so you will be notified for more upcoming video. In the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Nínú orin tó sọ yóò ní daddy ẹ fẹ́ kájú ẹ, ẹ jẹ́ ká gbé yẹn tìǹà. Mummy Àṣàkẹ́ tó ń jó, mo rí message tẹ send, ẹ ní kí daddy Àṣàkẹ́ pé èló lówó hospital wọn, èló dẹ̀ ní owó ilé wọn. Ìgbà yìí láàárọ̀, ìgbà yìí láàárọ̀ táwọn èèyàn ti ń dáwó fún bàbá yẹn. Àṣàkẹ́, má gbàgbé. Mummy Àṣàkẹ́, kí n tó parí ọ̀rọ̀ mi, ẹ má gbàgbé, ara bàbá yẹn làṣàkẹ́ ti jáde, ara bàbá yẹn lẹ ti make ẹ, ẹ wá ń dájẹ́. Kò yẹ kó rí báyẹn o. Ẹ wá ń jó. Àṣàkẹ́, baby mama ẹ náà ti jáde, ọmọ tó bí, ẹni tó yẹ kó fẹ́ nígbà tí o sì kankan lọ́wọ́ ẹ tó fi lọ school náà tún sọ wáyé ò nídìí gbogbo eléyìí. Ọlọ́run ti kẹ́ ẹ, Ọlọ́run ti kẹ́ ẹ. God has blessed you. Wàá ṣe irú àsìkò yìí, tọ́jú bàbá yẹn. Bí o gbọ́dọ̀ gbọ́ story, lọ tọ́jú bàbá yẹn, kọ́kọ́ lọ fún bàbá yẹn ní nǹkan gidi ná. Ó jẹ́ lẹ́sìn fẹ́mi àti ẹ. Àṣàkẹ́, àwọn tó gùn jù ẹ lọ́wọ́ o, àwọn tọ́lọ́run dá dúró, àwọn tọ́lọ́run gbà fún wa o. Ọlọ́run má gbógo fọ́lẹ̀, tọ́ bá gbógo fọ́lẹ̀, ògùn ẹ fọ́lẹ̀, wàhálà máa ní. Kò sẹ́ni tí ò good o. Bí èmi ṣe good náà ni wọn náà good.